Máa sin bàbá, máa sin bàbá láyé mi, máa sin bàbá. Máa sin bàbá láyé mi, máa sin bàbá. Máa sin bàbá láyé mi, máa sin bàbá. Mi ò bọ òrìṣà láyé, kò máa sóríṣà lọ́run. Mi ò ní ṣàgbèrè sọ́mọ làkejì. Máa sin bàbá láyé mi, máa sin bàbá. Báyé ń gbógun ẹja máa ṣe sóore o. Báyé ń dìtẹ̀ ẹja máa ṣe sóore. Báyé ń gbógun ẹja máa ṣe sóore o. Báyé ń dìtẹ̀ ẹja máa ṣe sóore. Àmọ́ fàbọ̀ bó ní jẹ́ òwò ti dá mi lójú. Kòrè ọ̀fẹ́ bàbá ni yóò gbà wá là. Báyé ń gbógun ẹja máa ṣe sóore. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká mi aṣọ náà. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká mi aṣọ náà. Lórí Sátánì tọ̀tẹ̀ yìí, ó burú ju tìgbà kan lọ. Táwa bá sùn, àgbègbè sínú àlìkámà. Lórí ká má bá a lè sọjí, abúwá lóògùn oorun. Ẹ jẹ́ ká máa ṣọ́nà, ká sì tún ní àgbàdo wa. Ohun tá a bá wá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni yóò di lọ́la. Ká ṣá máa ṣe sóore nítorí ọ̀run rere. Ẹ má sọ pé mo rògo Sàámú mo sọ yìí mo dúró olóòótọ́
Ilẹ̀ ní.
Torí ìjọ kan ń bọ̀.
Tájọ pàdé lọ́jọ́. Jésù Kristi adájọ́. Ẹni bá ṣe àwọn náà.
Débọ́lá ìjọ kan ń bọ̀.
Tájọ pàdé lọ́jọ́. Jésù Kristi adájọ́. Ẹni bá ṣe àwọn náà.
Adébọ́lá òní ìjó kan ẹ̀gbọ́n wa o. Adébọ́lá òní ìjó kan ẹ̀gbọ́n wa. Adébọ́lá Adéjọ́ o. Adébọ́lá Adéjọ́ o. Àwọn ọmọ olólùkù òkú ò ní jákúfà lórúkọ Jésù mi bàbá ni mo bí o. Ọmọ Adéjọ́. Ọmọ Adéjọ́. Ọmọ Adéjọ́. Adébọ́lá òní ìjó kan àgbọ̀n wa o. Adébọ́lá òní ìjó kan ẹ̀gbọ́n wa. Kí ni máa jẹ tí máa gbàgbé? Radébọ́lá ro ní tèmi rọmọ Adéjọ́. Adébọ́lá Adéjọ́ o, Adébọ́lá Adéjọ́ o, ẹ̀yin ní ìjó kan lọ́wọ́lọ́wọ́. Adébọ́lá Adéjọ́, Adébọ́lá Adéjọ́, ẹ̀yin ní ìjó kan lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yin ní ìjó kan lọ́wọ́lọ́wọ́.
Adébọ́lá Adéjọ́ o, àwọn ti Canada lọ́wọ́lọ́wọ́. Adébọ́lá Adéjọ́, Adébọ́lá Adéjọ́, àwọn ní yóò ikọ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn ní yóò ikọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọmọ ni yóò sìn ọ́. Ó títí Bàbá rẹ̀ o. Ọmọ ni ó sìn ọ́, Adéjọba bá ó ti sin bàbá rẹ̀ o. Tó bá wọlá Olúwa, ọmọ ni ó sìn ọ́. I'm gonna yin bàbá lókè. I'm gonna yin bàbá lókè. Torí Adébọ́lá ò yin bàbá lókè. Adébọ́lá yin bàbá lókè. Ọmọ Adéjọ yin bàbá lókè. Ọmọ Joseph yin bàbá lókè. I'm gonna yin bàbá lókè. Pariwo praise the Lord, jẹ́ kí gbogbo aráyé gbọ́.
Ẹgbẹ́nà yìí bàbá lókè. Ìkànnà yìí bàbá lókè. Everybody yìí bàbá lókè. Ìwé sí miracle ó. Bẹ́ẹ̀ni mo fẹ́ lọ jẹ́ kí gbogbo aráyé gbọ́.
I'm gonna yin bàbá lókè. I'm gonna yin bàbá lókè. Adésànyà yin bàbá lókè. Adésànyà yin bàbá lókè. Aládésànyà yin bàbá lókè. Adébọ́lá ò yin bàbá lókè. Abíọ́dún ò yin bàbá lókè. I'm gonna yin bàbá lókè. Pariwo praise the Lord, jẹ́ kí gbogbo ayé gbọ́.
Ẹgbẹ́nà yìí bàbá lókè. Ìkànnà yìí bàbá lókè. Everybody yìí bàbá lókè. Ìwé sí miracle ó. Pariwo bẹ̀rẹ̀ sálọ jẹ́ kí gbogbo aráyé gbọ́.
Aládésànyà yìn bàbá lókè. Abíọ́dún ò
Yìí bàbá lókè.
Adésànyà
Yìí bàbá lókè.
Olúwa Táíwò
Yìí bàbá lókè.
Ọpẹ́yẹmí o
Yìí bàbá lókè.
Pariwo praise the Lord, jẹ́ kí gbogbo ayé gbọ́.
Ẹgbẹ́nà yìí bàbá lókè. Ìkànnà yìí bàbá lókè. Everybody yìí bàbá lókè. Àwọn sí miracle ó.
Ló ń bèlè ọ̀rọ̀ rẹ̀. Lẹ́sọ̀lẹ́sọ̀ kó mi àrò. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ijó olówó. Lẹ́sọ̀lẹ́sọ̀ kó máa ró. Lẹ́sọ̀lẹ́sọ̀ kó mi àrò. Lẹ́sọ̀lẹ́sọ̀ níjó olówó. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ níjó àgbà. Àtìgbé bàbá relé. Àtìgbé bàbá relé. Àtìgbé, àtìgbé bàbá relé. Àwọn áńgẹ́lì ti gbọ́. Àwọn áńgẹ́lì ti gbọ́. Àwọn áńgẹ́lì ti gbọ́. Torí Adésànyà ra wọn ní jókòó lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́. Radésànyà Radéjọ ní jókòó lọ́wọ́lọ́wọ́. Ibi tó bá jẹ́ orí a kì í fi bẹ tẹ́lẹ̀ o. Níbi tó bá jẹ́ orí a kì í fi bẹ tẹ́lẹ̀ láyé mi. Adéjọ Adéjọ o, Adéjọ Adéjọ o, ẹ̀yin ló ń jókòó màmá ẹ. Adéjọ Adéjọ, Adéjọ Adéjọ, ẹ̀yin lẹ́ ń jókòó bàbá. Mighty, mighty. Adésàn Adéjọ o. Adésànyà Adéjọ o. Ẹ̀yin ní ìjọkàn lọ́wọ́lọ́wọ́. Adésànyà Adéjọ. Adésànyà Adéjọ. Ẹ̀yin ní ìjọkàn lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yin ní ìjọba lọ́wọ́lọ́wọ́.
Àwọn áńgẹ́lì ti bọ̀. Àwọn áńgẹ́lì ti bọ̀. Àwọn áńgẹ́lì ti bọ̀. Ilé ló lọ tààrà.
Ilé ló lọ tààrà.
Ilé ló wọ kó wẹ̀yìn.
Ilé ló lọ kó wẹ̀yìn.
Bàbá Adésànyà relé rẹ̀.
Ilé ló lọ kó wẹ̀yìn.
Bàbá Adésànyà relé rẹ̀.
Ilé ló lọ kó wẹ̀yìn.
Tó bá dọ̀hún ó ṣe ròyìn.
Tó bá dọ̀rùn ó ṣe ròyìn.
Tó bá dọ̀rùn kò ṣe ròyìn.
Tó bá dọ̀rùn kò ṣe ròyìn.
Òun bàbá ṣe fún wa ọ̀.
Tó bá dọ̀rùn kò ṣe ròyìn.
For every successful man, there is always a woman. Ìyàwó Adéjọ. Àwa ń tọ́jú ìyá wa, àwa ń ṣe kẹ́ ìyá wa.
Obìnrin rere làwà. Ìyàwó Adéjọ. Obìnrin rere làwà. Obìnrin rere làwà. Àwa tọ́jú ọkọ wa, àwa ṣìkẹ́ ọkọ wa o. Obìnrin rere làwà. Aya obìnrin rere láwa. Obìnrin rere lájẹ. Mrs. Adesanya, wọ́n ń tọ́jú ọkọ wọn, wọ́n wá ṣe kẹ́ ọkọ wọn o. Obìnrin rere lẹ́jẹ̀ lẹ́jẹ̀ o. Obìnrin rere láwa. Obìnrin rere láwa. Àtọ́jú ọkọ wa, àwa ṣe kẹ́ ọkọ wa o. Obìnrin rere láwa. Àwọn ti dé bọ̀rọ̀ Adéjọ, ọ̀dọ́mọdé ro lówó, ọ̀dọ́mọdé ro lówó o, fine boy, àwọn ló ná mi lówó, wọ́n ṣe ti parí Jesus ọmọ ẹ̀yà o. Olùṣeun fún mi o, Olùṣeun fún mi o, ọ̀gá Olùmọ̀ ló ń jó.
Olùṣeun fún mi, Olùṣeun fún mi, ọ̀gá Olúwa ló ń jó. Ọ̀gá Olúwa ló ń jó.
Olùṣeun fún mi o, Olùṣeun fún mi o, ọ̀gá Olùmọ̀ ló ń jó.
Olùṣeun fún mi, Olùṣeun fún mi, ọ̀gá Olúwa ló ń jó. Ọ̀gá Olúwa ló ń jó.
Mrs. Tóyìn, Mrs. Tóyìn, Mrs. Tóyìn, Mrs. Tóyìn, Tóyìn tomato, ẹlẹ́yinjú ẹgẹ́ o, Tóyìn tomato, Tóyìn tomato, Tóyìn méjì ló wà lójú àgbo, Tóyìn méjì ló wà lójú àgbo, Tóyìn tomato méjì ló wà lágbo. Tóyìn tomato méjì ló wà lágbo. Ìkan pupa, wọ́n pupa, wọ́n dàbí òyìnbó. Ìkejì ṣokoléètì, kọ̀lọ̀kọ̀lọ̀ ṣokoṣoko. Tóyìn tomato pépéré ń pè.
Pépéré ń pè.
Tóyìn tomato pépéré ń pè. Tóyìn tomato pépéré ń pè. Olúwa fún mi láyọ̀, wọ́n fún wa láyọ̀, wọ́n ṣe ti parí Jésù. Olúwa fún mi láyọ̀, Olúwa fún mi láyọ̀. Torí náà, send down fire, Holy Ghost fire. Send down fire today. Tóyìn tomato,
Holy Ghost fire.
Fire, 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 fire.
Send down fire. Holy Ghost fire.
Tóyìn tomato,
Send down fire today. Tóyìn Tóyìn. Holy Ghost fire.
Alábọ̀dé o, fire, fire.
Send down fire.
Fire, fire, fire.
Tó àrèrè mo yálé ẹ̀gbọ́n mi. Àtòtò àrèrè mo yálé ẹ̀gbọ́n mi o. Ẹ̀gbọ́n Adé Sànyà ọmọ lọ́wọ́ máa dẹ̀ ní. Kùtẹ́ nílé ẹ̀gbọ́n mi o, lóńdó ilé ara mi o. Kùtẹ́ nílé ẹ̀gbọ́n mi o, lóńdó nílé ara mi o. Lórúkọ Jésù ò ní ṣìṣe láéláé. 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 Lórúkọ Jésù ò ní ṣìṣe láéláé.
Lórúkọ Jésù ò ní ṣìṣe láéláé.
Ológo lólúwa o, Jésù, Jésù ló ní ògo tá máa gbogbo lọ. Ológo lólúwa o, Jésù, Jésù ló ní ògo Ológo lólúwa o, Jésù, Jésù ló ní ògo tá máa gbogbo lọ.
tá máa gbogbo lọ. Ológo lólúwa o, Jésù, Jésù ló ní ògo tá máa gbogbo lọ.
Ayára Adéjọ lójó. Ayé Adéjọ lójó, Adédájọ lọ. Torí wọn la ṣe wá bí. Kò sóhun mẹ́ta tó jíjọ Ọlọ́run lọ. Torí adé o. Adéjọ bí mi o, Adéjọ bí mi o, òrékè lẹ́wà ló ń jó.
Adéjọ bí mi, Adéjọ bí mi, òrékè lẹ́wà ló ń jó. Òrékè lẹ́wà ló ń jó.
Mo rẹ̀ ní kejì, mo wá rẹ̀ ní kejì, mo rẹ̀ ní kejì, mo rẹ̀ ní kejì. Mo rẹ̀ ní kejì. Olójú ṣoko mi náà. Olójú Cinderella, olójú bèbí yóò sì olójú bèbè pè. Tẹ bá fẹ́ tẹ̀wé, tẹ bá fẹ́ tẹ̀wé, printing press ló gbajúmọ̀, latest technology ló gbòde o. Tẹ bá fẹ́ tẹ̀wé tàbí kàlẹ́ndà, communication language, corporate communication, ẹ lọ rí wọn o. Ṣómólú ni wọ́n wà, kàn pé pa wo ẹ̀yẹ wálé, àpàdà sí burúkú kò ní kàn yín láyé.